Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Mo kí gbogbo jàmá, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wo program tí mo ṣe bíi 3 days ago tí mo pè ní repentance and forgiveness, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ comment, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ share ẹ̀. So my coming today, ó bóyá ká pè ní rejoinder fún èyí tí mo ṣe ní ìjẹta yẹn, torí mo jẹ́ nìkan tó jẹ́ pé tí n bá ṣe program bẹ́ẹ̀ yẹn, èmi máa ń ka gbogbo comment, gbogbo ẹ̀ bó ṣe lè kó pọ̀ tó máa kà. So látara comment tí mo kà ló mú mi jáde láì ṣe program tòní yìí. So mo sì fẹ́ tag gbogbo àwọn jàmáà àjọsìn yẹn náà, mo ní láti tag wọn ká lè mọ tí mo sọ nípa ẹ̀. Mo ní point bíi méje tí mo fẹ́ yanjú tí ò dẹ̀ ní pẹ́, ó lè má ju 10 or 15 minutes lọ. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ jálàbí àti ẹni tí wọ́n bẹ̀ tí ò gbọ́. Dẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ lórí ìzàdá àtìkà kódùrátùkà ilà zulmi nas, tágbára rẹ̀ bá ń tì ọ́ lọ síbi kó mọ ṣàìdá fáwọn èèyàn, fatadhakar qudratallahi alayka, rántí pọ́lọ́wọ́n bá náà lágbára lórí ẹ̀. That is ẹlẹ́kẹta nìyẹn. Number four, wọ́n ká sọ pé number five, point bíi mẹ́fà náà mo fẹ́ sọ. Mo ti sọ, mo ti ka number three. Number four, Ọ̀kan lọ́mọ. Àwa kọ́ là ń support Ọ̀kan lọ́mọ o, Ọ̀kan lọ́mọ ló support wa. Màá sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn tí ò kì í ṣe mùsùlùmí tí wọ́n dá sọ̀rọ̀, màá sọ̀rọ̀ lórí wọn. Dẹ̀ máa sọ̀rọ̀ lórí legal redressing, ká wá túnṣe lọ́nà tó bófin mu, ká mọ̀ wá mú lọ́kọ̀ọ̀kan. Gbogbo tí mo kà kalẹ̀ yìí, àwọn nǹkan tó jáde lórí comment àwọn èèyàn tí mo rí, òun ni mo ní láti sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn kan comment síbẹ̀ yìí pé no more jálàbí in Islam, nígbà tó ń sọ pé kẹ́ ẹ má ṣe jálàbí mọ́ ni. Ẹ try láti máa gbọ́rọ̀ yé dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ pé ó ní ẹ má ṣe jálàbí mọ́ ni, wàláì làzim, ọ̀rọ̀ òye yín, ọmọdé dẹ̀ ń dà yín láàmú. Ẹnìkan dẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé nígbà tí mo ní gbogbo àwọn tó ń ṣe kínní ayé ni wọ́n bá wa, mi ìsasọgbọ́n nù. Mo kúrò ní Nàìjíríà, tẹ́ ẹ bá gbọ́ tí n bá sọ ń bí lónìí, mo ń fèsì ni. Mo kúrò ní Nàìjíríà lọ sí Egypt ní 1980, 1980. Kì í sàṣọ ọmọ ọdún 3 ní méjì mo fi lọ 1980 yẹn nísìn, 44 years nìyẹn. Ẹni tó ń bá bẹ̀bẹ̀ yìí, wọn ètí ìbí ńgbà náà, wọn èbí kò tí ì dáyé. So ẹni torí pé ó ní ẹ má ṣe jálàbí mọ́ ni, mo fẹ́ béèrè lọ́wọ́ yín o: sọ́ba Ìlọrin tó bú ọba Ìlọrin ń ṣe jálàbí ni? Ṣé Mùdírù Mọ́ríkàsì ń ṣe jálàbí ni? Bàbá ìmáàmù àgbà nílọrin, ṣé wọ́n ń ṣe jálàbí ni? Sànúṣẹ́wù ń ṣe jálàbí ni? Buhari Musa ń ṣe jálàbí? Torí ẹ mọ nǹkan tí ẹni tó tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí nísìn, nígbà tó níṣòro, ọ̀dọ̀ mùṣírìkí ló mọ̀ sálọ. Ẹni tó tẹ̀yìn ń sọ pé ń gbógun ti jálàbí, ẹlẹ́bọ ló fi ṣe ọ̀mbrẹ́là tó fi borí ara ẹ̀. Èmi tí mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ́ bá fẹ́ mọ sọ̀rọ̀, tẹ́ bá rí ẹnìkan lórí Facebook, ẹ go to profile rẹ̀, ẹ wo bó ló ti kẹ́kọ̀ọ́ ẹ̀, ẹ mọ̀ pé ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yẹn, ẹni tọ́rọ̀ yé ni. So there is no point in ó ní ẹ má ṣe jálàbí. Kí lẹ mọ̀ tí ń jẹ́ jálàbí gan? Kí ni ń jẹ́ jálàbí gan? Ṣé Ìsìláàmù ní ká má sóògùn ni? Àbọ́lọ̀ ní ká má sọ àbá ànábì là gbọ́dọ̀ sóògùn? So there are so many things tí ò yé yín nínú ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Èmi ò ń sọ ní jálàbí omi ìdẹ, mi ì sì condemn jálàbí, mi ì sì lè condemn ẹ̀, torí pé ó yé mi nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tán bá ń ṣe lọ́nà tó burú, òun ni kẹ́ ẹ sọ pé kán má ṣe mọ́. Níjọ́ táláyé ti dáyé làwọn èèyàn ti níṣòro. Tán bá sì níṣòro, wọ́n máa lè bẹ́ni tí wọ́n feel wípé ó jẹ́ ní Ọlọ́run náà ni. So that is just about that. Ẹni tí wọ́n bẹ̀ tí ò gbọ́ tí mo sọ níjọ́ ní, tẹnìkan tẹ́yìn tẹ comment ń béèrè lọ́wọ́ mi pé wọ́n sì lè bẹ̀yàn kọ́ mọ̀ gbọ́. Ẹni tí wọ́n bẹ̀ tí ò gbọ́, òun náà wà lára àwọn tó ń bá ẹni yìí bẹ̀bẹ̀. Of course, ẹ ti mẹni tí mò ń wí, àmọ́ professional làwa ni. Ẹni tí wọ́n bẹ̀ tí ò gbọ́ tí mo sọ wípé mo wà nílẹ̀ bàbá ìmáàmù àgbà nílọrin, ó dáa kó lè yé dáadáa kẹ́ ẹ lè mọ̀ pé tí ń sọ mo mọ̀ ń pẹ̀. Bẹ́ẹ̀ bá rí bàbá wa Chief Imam Ìlọrin, ẹ bi wọ́n léèrè. Bàbá Justice Eso Muhammad, retired Grand Kadi of Kwara State, ó wà lára àwọn tó bẹ ọkùnrin yìí tí ò gbọ́ o. Àwọn tó jù lọ ní in any way tí wọ́n jù lọ, kì í ṣe wọ́n jù lọ, àwọn tí wọ́n lè bí, torí èmi ní sọ̀rọ̀ yéé ṣẹgbẹ́ ẹni táwọn wí. Bàbá mi sì làwọn tí ń sọ̀rọ̀ wọn yìí jẹ́ bàbá ni wọ́n jẹ́ Fèmí. Wọ́n bẹ̀ retired Grand Kadi of Kwara State, ibẹ̀ kò gbọ́.
Ìmáàmù wa nílọrin bẹ́ẹ̀ kò gbọ́. Bí yìí bá tún wá bẹ́ẹ̀ náà ni Dr. Abdulrasheed Mahmood Mukada of the University of Ìlọrin, wọ́n wà ń bẹ̀ ǹjọ́ ní ẹbí wọn léèrè, èmi yìí náà wá wà ń bẹ̀. So wọ́n bẹ̀ kò gbọ́. Ẹni tí wọ́n fẹ́ máa bẹ̀bẹ̀ fún yìí nísìn, ìmáàmù, chief ìmáàmù Ìlọrin wà lára àwọn tó bú chief ìmáàmù Ìlọrin tó bẹ̀ wọ tí wọ́n gbà. So mo ti ṣàlàyé yìí náà nù kẹ́ ẹ lè mẹni tí wọ́n bẹ̀ tí ò gbọ́. Ọ̀dà kí wọ́n á padà síbi tí mo sọ lẹ́ẹ̀kan, ìzàdà átíkà kódìrátúkà ilà zolimin nas. Tí agbára mo mọ̀yàn, agbára mo lólówó, agbára mo lè ṣe ta ní òbí mi, agbára màfọlọ́pàá gbé wọn, agbára mo láwọn àwọn agbófinró, agbára mo láwọn lọ́ọ̀yà. Ìzàdà átíkà, tágbára yìí bá ń tì ọ́ ìlà zolimin nas lọ síbi wípé máa ṣe, kò sí tí wọ́n ṣe, gbé wọn kọ́ra tún gbowó lọ́wọ́ wọn, kò sí tí wọ́n ṣe. Fatadhakar, máa rántí, má gbàgbé. Kí ni kò máa rántí? Fatadhakar qudratallahi alayka, rántí pé ọlágbára lórí àwọn èèyàn ni, Ọlọ́run lágbára lórí ìwọ náà. Daratil ayyam, ọjọ́ ti yí nísìn báyìí, ọjọ́ ti yí nísìn, ó wá yí kùnrí tiyín náà. Níjọ́ tí tẹ̀yìn ń ṣe tiyín, gbogbo ayé lọ́bẹ̀ yín ẹ̀ gbọ́. Mo sọ níbi èyí tí mo ṣe kọjá pé ta lẹni náà tó lòun fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ yín, tẹ́ ẹ̀ gbé dé ọ̀dọ̀ yín, tí ò délùú rẹ̀, tó sì kọ́wọ́ rẹ̀ bọ̀wé wípé kọ́mọ ta sí ọmọ àá. Ìzàdà àtìkà kódòrátòkà ilà zolimi nas, tágbára rẹ̀ bá tì ọ́ lọ síbi wípé máa ṣàbòsí fáwọn èèyàn, máa fìyà jẹ wọ́n, fagbára fi jẹ wọ́n níyà, mọ̀mọ̀yàn lábújá, mọ̀mọ̀yàn nígbà, mọ̀mọ̀yàn láwo. Fatadhakar, máa rántí, tadhakar qudratallahi alayka, rántí agbára Ọlọ́run lórí rẹ̀. Ẹni tí mò ń sọ yìí, gbogbo wa yìí la kùn lórí nǹkan tó gbé dání. Èmi yìí, ó ní tí mo ṣe fún, ó ní tí mo ṣe fún. Ó appear on my program on radio one hour and he didn't pay me ìgbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. That was when the going was good. Kó tó di pé gbogbo tó wá ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Point ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin, Ọ̀kan lọ́mọ ló ń support wa. Àwọn kọ́lá ń sọ, ẹnìkan náà kọ́mọ̀ síbẹ̀ yìí pé Ọ̀kan lọ́mọ tẹ́ ń support. We are not supporting Ọ̀kan lọ́mọ. Ọ̀kan lọ́mọ ní support ọ̀sán. Ọ̀kan lọ́mọ jọmọ Ìlọrin ni àbójọmọ Kwara tó fi gbé ọ̀rọ̀ yìí rú? Kò ní tẹ́ ẹ ṣe fún tí ìbáyé pé Ọ̀kan lọ́mọ ó ti di nákàtò láàyè ni. Ó kọ̀ mí ìtúnú fọkàn lọ́mọ o, nákàtò láàyè ádìhì nákàtò láàyè, rànkúnmi Ọlọ́run lélẹ́yìí o. Pàtàkì ẹ̀yà àfilẹ̀ ẹ mọ́ tọ́ọ̀chì, untouchable ní Ọ̀kan lọ́mọ, kò ṣeé tọ́ọ̀chì. Ọ̀kan lọ́mọ ló ń support wa, àwa kọ́ là ń support ẹ̀. Ọ̀kan lọ́mọ ló kún wa, ńgbọ̀ wá kún wa tó. Ṣé ẹni wọ́n bá ń torí rẹ̀ gbààwẹ̀ àmọ́ ìjọsán ni? Àbí ẹ wo iye wúwo àwọn bàbá bàbá tẹni yìí bú? Ẹ̀yin tẹ̀yin sọ pé sọ́kan lọ́mọ náà bú yẹn ni. Ẹni wọ́n bá rò pọ́kàn lọ́mọ bú òun, tó bá lẹ́rìí lọ́wọ́ tí ò tí ì tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀, gbé òun náà. Torí ẹ̀ mọ̀ pé orí Ọ̀kan lọ́mọ pé orí rẹ̀ pé, ó sì mọ bí ti ń sọ̀rọ̀, ó sì mọ bí ti ń gbọ́rọ̀ kalẹ̀. Kò sì ní dákọ yín àfi tẹ́ bá dárúkọ ẹ̀. Kò ní gbé fọ́tò yín síbi program àfi tẹ́ bá gbé tiẹ̀ náà síbẹ̀. Ẹni tó sì feel pé òun ní kinní pẹ̀lú ẹ, ó ti tọrọ àforíjì lọ́dún yìí tọ̀. So kí what do you want again? Ọ̀kan lọ́mọ ní ń kún wa, òun ló support wa. Gbogbo tá a bá sì ní lágbára, èmi tí ń sọ̀rọ̀, gbogbo tí ń bá ní ni màá fi kún Ọ̀kan lọ́mọ. Àwọn tí ò kì í ṣe mùsùlùmí tí wọ́n ń dá sọ̀rọ̀, èmi ọmọ ń tọ́kàn yín o. Gbogbo yín tẹ́ ẹ síbẹ̀ ni mo block yín pátápátá ni. Kò sí tọ́kàn yín náà. Ayọ́nusọ náà ń pè yẹn. Kí ló yé yín nípa Islam tẹ́ ń dá sí? Mo rẹ òye ṣe mùsùlùmí, ọ̀ ń dá sí nǹkan tá à ń sọ, kí lọ́kàn mẹ́? Àbí irú rẹ̀ mélòó làwa ń dá sí lọ́dọ̀ tí ọ̀rọ̀ Islam ni? Kò sí tọ́kàn yín bẹ́ẹ̀ because kò yé yín. Through your comments, ó lé you may be arrested o. Ó lè pa yín lẹ́rìn but orúkọ yín wà ń bẹ̀ náà. Nǹkan tó kọ can be used against you if you don't know, torí ẹ̀ mọ̀fin. Legal redressing, èyí tí wọ́n tó bá ṣe mùsùlùmí jáde kúrò ní ọ̀rọ̀ yìí, má dá sí i. Legal redressing, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé àwọn èèyàn tí wọ́n bẹ̀ yín tẹ́ ẹ gbọ́, ẹni tó gbé àfàwà Abdulwahabi Babo tí wọ́n bẹ̀ tí ò gbọ́, ẹni tó gbé Yẹ́sà Lúnákà tí wọ́n bẹ̀ tí ò gbọ́, ẹni tó gbé Jákèmá tí wọ́n bẹ̀ tí ò gbọ́, àgbà táwọn yẹn tí wọ́n ṣe apology openly, Lọ́dọ̀ wọn, kì í ṣe pé wọ́n gbọ́ sí kọ̀rọ̀. Legal redress lẹ́lẹ́ǹfẹ́, ẹ fẹ́ gbẹ̀tọ́ yín lọ́nà tó bófin mu. Ẹni bá mẹ̀tọ́ rẹ̀ gbà lọ́nà tó bófin mu, ó yẹ kó lè kó mọ́ complain táwọn kan náà bá fẹ́ gbẹ̀tọ́ tiwọn náà lọ́nà tó bófin mu. Legal redress làwa náà fẹ́ ṣe. Àbí kò yé yín? Kò yé yín? Ẹni tó bọ́ ọ̀tá tó ní Sheikh Adam lọ́ba Islam lẹ̀ Yorùbá jẹ́, àwọn kéwú níbì kankan mi ò, ọmọ kéwú Sheikh Adam làwa. So in the bóyá ká sọ pé in the next 20, 30 years to come, kí ni yẹn ó sì máa bẹ o pé Sheikh Adam lọ́ba Islam lẹ̀ Yorùbá jẹ́. Àwọn ọmọ wa tán bá wà láyé gbára báwa náà bá sì kù láyé ni wọ́n máa bi wá léèrè pé ńjọ́ tẹ́nì yìí wí báyìí, kí lẹ ṣe? Ṣebí ńjọ́ tí wọ́n ń gbá wọn tó ń gbé yìí, nǹkan tó ń sọ ni wípé wọ́n ti borúkọ rẹ jẹ́ internationally, wọ́n pè ọ́ ní Boko Haram, wọ́n láti tún tí wọ́n wíwù ṣe. Ìwọ fẹ́ kún ó torúkọ tiẹ̀ ṣe, àmọ́ wọ́n fẹ́ kókó àfa àti wọ́n kó remain ní bíbàjẹ́. Àwọn ò ní gbà o, àwọn ò ní gbà o. And anybody, any markazi tí ó bá wò wípé ó ti ń wò ti ṣe kínní ẹ fílẹ̀ nàṣùkò fi markazi yàtìhì, á dá ó ti pé markazi ni ọ tó o bá fi lè wí bẹ́ẹ̀, torí tí wọ́n ń rí lára rẹ òun ni ẹnìkan bàjẹ́ yìí ló ní iṣẹ́ Adam lọ́ba Ìsìlámù lẹ̀ Yorùbá jẹ́ yìí. Ìyẹn nìkan tó kọ́. Ẹ lọ wo ibi tó ti mú tó ti ń sọ wípé Mùdírù ń ka tíra bàbá. Ẹ lọ wo ohun tó wí ń bẹ̀, kó ìfẹ́ kó jáde lẹ́nu mi ni. Ó ti sọ so many things tí ò ṣe máa gbọ́ létí. Tó tá a bá wà la fẹ́ seek legal redress, kẹ́nìkan má rí wa bí ẹni tá ṣe ju rẹ̀ pọ̀ o. Ẹnìkan ò lóun fẹ́ tì mọ́lé, gbogbo wọn ni wọ́n jáde. Akégbà Gold sọ, ọ̀kan lọ́mọ sọ, everybody náà sọ, ẹnìkan lóun fẹ́ tì mọ́lé. But if you can have your right or take your right or ask for your right legally, then others náà ní right àti béèrè fún right wọn legally. Kò kí ni wàhálà tó wà ń bẹ? Eléyìí tí mo ṣe yìí, àlàyé ni fáwọn comment tí mo rí pé ohun tó ọ̀rọ̀ jálàbí ni. Ta ní bá wọn sọ̀rọ̀ jálàbí? Wọn ló jálàbí là. Àwa akéwú débi tá a gba certificate tá a sì fi ń ṣiṣẹ́ ni mo ṣe sọ níbẹ̀rẹ̀ ètò yìí pé 1980 ni mo kó Nàìjíríà, 1975 ni mo wọ Markaz. Tòkẹ́ lè mọ tí n bá ń sọ wípé àwa ilé ìsọmọdé kó lè bá yé yín, èmi ń ṣègbéraga o. Àmọ́ alhaku ahaku anyokol, òdodo ló yẹ kéèyàn sọ, kéèyàn sì tẹ̀lé. Ọ̀kan lọ́mọ àtàwọn èèyàn rẹ̀, right on, I'm supporting you. Gbogbo nǹkan ni mo fi ń support yín, torí wípé ìmáyà àwọn bàbá wa ò lẹ̀ ṣe yẹn ni pé ẹ̀ ń dáàbò bo àwọn bàbá wa ni. Àbúrò sì ní ṣe yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. If there is another comment again tó ní ìdí àlàyé, I'm still coming back láti tún wá ṣàlàyé ẹ̀. Àmọ́ kẹ́ ẹ lè mọ̀ wípé tí n bá sọ pé wọ́n bẹ ẹnìkan kò gbọ́, n tí n sọ yé mi dáadáa. Wọ́n bẹ èèyàn tí ò gbà, wọ́n tó wà ń bẹ̀ ni mo kà fún wa. Kẹ̀bí wọn, mo wà ń bẹ̀. Bàbá ìmọ̀ọ́mọ́ àgbà, ilé wọn la jòkó sí. Bàbá retired Grand Kadi of the state, Justice Eso Muhammad, wọ́n wà ń bẹ̀. Dr. Abdulrasheed Mahmood Mukadam Ọláòtí, wọ́n wà ń bẹ̀. Àwọn tí mo kà yẹ bí wọ́n léèrè, wọ́n sọ fún yín. So nígbà tí retired Grand Kadi of the state àti odidi ìmáàmù ìlú bá dá sọ̀rọ̀, tẹnìyẹn ní kò ní tán, kírò ẹni bẹ́ẹ̀ wá mọ́ sá sábẹ́ kan wá pé nígbà tó ti sapọ́lọ́jì, èmi ọmọ tẹ̀ tí wá sẹ́ẹ̀kì ń ṣe mùsùlùmí ni. Kí ni ìwọ níjọ́ tí wọ́n bẹ̀ wọ́ tí wọ́n gbọ́? Kí ni ọjọ́ náà níjọ́ tí wọ́n bẹ̀ wọ́ tó gbọ́? Eléyìí yóò jẹ́ kọ́ fún gbogbo àwọn monítọ́ lẹ́nu. Mo lè sọ̀rọ̀, èèyàn lè correct èèyàn, but kò sí à ń bẹ ebú ká sì máa bàjọ́ ọmọ ènìyàn yẹn jẹ́, ìmọ̀jọ́ ọmọ ènìyàn yẹn ká máa bàjẹ́, kò sí nínú ẹ̀sìn. Iná ló fi yẹ kẹ́sìn yóò yé èèyàn kan tó sọ pé ọmọ pèpè síbẹ̀. Kí ni Ọlọ́run sọ? Ọlọ́run sọ pé fa'arifuni qabla an ta'budu, ẹ mọ̀ mí kẹ́ ẹ tó sìn mí. Wa man lam ya'rifni, ẹni tí ó bá mọ̀ mí, fa kayfa ya'buduni, bó ni ó ṣe sìn mí? Nǹkan tí ò yí ọ, kéwú tó mọ̀, ẹ̀sìn tí ò yí ọ, Ọlọ́run pèpè sójú ọ̀nà ẹ̀. Ṣe mọ̀ wípé béèyàn bá tí jòkó tó bá lóun fẹ́ nasẹ̀, irú ẹni bẹ́ẹ̀ mọ crash land náà ló ṣẹlẹ̀ yìí. It's going to serve as a lesson for others. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.